Tóyìn Tòmátò, ọmọ wọn olókè àgbòbèjé ń jẹ̀bú igbó, ọmọ tàǹgìrà máa sọ. Ẹ̀yin tèmi, ṣé dáadáa lẹ́wà? Ṣàlàáfíà ni mo bá yín? Ọdẹ ọdún bí àdẹ̀kù ọdún, lágbára Ọlọ́run ẹ̀mí wa máa ṣọ̀pọ̀ ọdún láyé. Bá a ṣe ń lọ sínú ọdún tuntun, mo fẹ́ ká ṣàkíyèsí àwọn nǹkan kan. Ẹ mọ rírì ara yín. Ẹlòmíì ti rọra ẹ̀ pín, ẹlòmíì ò mọ rírì ara ẹ. Mọ̀ pé you are wonderfully made by God. Ẹ mọ̀ pé Ọlọ́run ló dá yín. Ọlọ́run tó dẹ̀ dá yín, ó ní plan gidi fún yín. Ẹ mọ rírì ara yín bá ṣe lọ́nà ọdún tuntun yìí. Ọdún tuntun ta tí wàá lọ́nà yìí, ẹ mọ irú àwọn ọ̀rẹ́ tẹ́ máa bá rìn, àwọn ọ̀rẹ́ tẹ́ ti bá rìn láti àwọn ọ̀pọ̀ ọdún sẹ́yìn tí kò sí achievement kankan, àwọn ọ̀rẹ́ tẹ́ pé ṣe lọ́wọ́ máa sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, tí wọ́n wá rere fún yín, tí wọ́n wọjọ́ ọ̀la gidi fẹ́ yàtà ọmọ yín. Tẹ́ bá stop láti bá rọ àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ rìn, kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ jókòó, ẹ ṣa àwọn ọ̀rẹ́ tí ẹ fẹ́ máa bá rìn ní ọdún yìí. Ẹ kàn má máa bá ajá àti ẹran rìn tó yẹ pé ọ̀rẹ́ ẹyọ kan tó máa ṣe ìgbésí ayé yín lóore ni. Ẹ kúkú mú kẹ́ ẹ kúkú bá rìn. Mo fẹ́ kẹ́ máa ṣàkíyèsí àwọn ọ̀rẹ́ tẹ́ pé á máa sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, wọn ò ní ní good plan fún yín. Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá fi wọ́n sílẹ̀, kò sí nǹkan tó pọ̀ jù rárá. And mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ tó bá ń jowú yín, dandan kọ́ ni kẹ́ bá wọn rìn. Kò sí nǹkan kan téèyàn kan fẹ́ fìyàn ṣe. Tẹ́ bá yẹra fún ọ̀rẹ́ tó ń jowú, bóyá èèyàn kan ṣe nǹkan rẹ̀ ètò yẹ kó wá praise ẹni yẹn, ìṣe ló ń sọ̀rọ̀ ẹni yẹn, kí ni kí ló ṣe tó jó òrìrì? Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ sá fún irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀. And mo fẹ́ kẹ́ ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan rere tó bá ṣe fún yín, nǹkan kékeré tó bá ṣe fún yín. Tó bá ṣe nǹkan kékeré fún yín, tẹ́ bá dúpẹ́, á ṣe ńlá. And àwọn ọ̀rẹ́ yín tó bá ń gbé nǹkan rẹ̀ ṣe, ẹ gbárùkù tì wọ́n, ẹ bá wọn yọ̀, ẹ má sọ̀rọ̀ wọn láburú lẹ́yìn, ẹ má bá wọn jà. Bá a ṣe ń lọ́nà ọdún yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí a bá fi ọkàn mímọ́ bá àti onílé àtàlejò àti fámílì rìn, Ọlọ́run máa gbọ́ àdúrà wa. But tá a bá ń ṣe nǹkan tí ò dá, tá à ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn, tá à ń wà tí ò dá sọ́mọlàkejì, ó máa ń dènà àdúrà o. Bá a ṣe ń lọ́nu ọdún yìí, mo wá fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tó ti mọ bí ọdún tó ń bọ̀ yẹn bó ṣe fẹ́ rí. Lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀ aṣojú wa, wọn dẹ̀ ní àní sún ẹ̀mí ara wa nù ní ọdún tó ń bọ̀. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.